Aláròye máa wí o.
Olúwo gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn dípò ìfẹ̀hónúhàn, èyí lohun tó yẹ ká ẹ ṣe. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tí í ṣe Olúwo ti ìlú Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun ti ké sáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí wọ́n ń gbèrò ìfẹ̀hónúhàn láti tún èrò wọn pa kí wọ́n sì fagilé e. Ọba Àkànbí ní dípò ìfẹ̀hónúhàn, ṣe ló yẹ káwọn ọ̀dọ́ náà mọ gbogbo ọ̀nà láti jẹ́ kí ìjìyà tó lágbára wà fún àwọn òṣìṣẹ́ ìjọba tí ajere ìwà jẹgúdújẹrá bá ṣí mọ́ lórí. Olúwo sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi ránṣẹ́ sí Aláròye nípasẹ̀ akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim. Ó ní ó ṣeé ṣe káwọn jàǹdùkú já ìfẹ̀hónúhàn náà gbà kó sì yọrí sí bíba àwọn nǹkan tó jẹ́ tìjọba jẹ́. Bákan náà ni Ọba Àkànbí rọ Ààrẹ Tinubu láti bá àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀ kó sì fi ṣàlàyé ipa tó ń kó láti rí i pé ìwà ìbàjẹ́ ròpin ìgbàgbé nípasẹ̀ fífi ìyà ńlá jẹ ẹnikẹ́ni tó bá hùwà náà fáwọn ọ̀dọ́. Ó ní ìwà jẹgúdújẹrá láàrin àwọn tí wọ́n bá àwọn ìjọba tó ti kọjá lórílẹ̀‐èdè yìí ṣiṣẹ́ ló ṣokùnfà ìpèníjà tí orílẹ̀‐èdè yìí ń dojúkọ lọ́wọ́lọ́wọ́. Eléyìí ló sì yẹ kí àwọn ọ̀dọ́ gbógun tì. Olúwo wá ṣàlàyé síwájú sí i pé ẹ̀tọ́ aráàlú ni láti fẹ̀hónú hàn lábẹ́ ìjọba tiwantiwa, ṣùgbọ́n kì í ṣe ní irú àsìkò yìí tí àwọn olóṣèlú kan ti kó àwọn jàǹdùkú jọ láti fi ìfẹ̀hónúhàn ọ̀hún dá wàhálà sílẹ̀ nítorí ìfẹ́kùfẹ́ tara wọn. Ó ké sí àwọn ọ̀dọ́ láti ní ọkàn ti ara wọn o, kí wọ́n má ṣe fààyè gba àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí láti lò wọ́n. Ọba Àkànbí sọ síwájú sí i pé púpọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí tí à ń pè ní aṣáájú lọ́la ni kò ní ìwé ìrìnnà, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ wọn kò ní ibòmíràn tí wọ́n lè sá lọ, bẹ́ẹ̀ ni wọn kò lẹ́nìkan lókè òkun. Ìdí nìyí tí wọn kò fi gbọ́dọ̀ jẹ́ irinṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀tá orílẹ̀-èdè yìí kí wọ́n sì sa ipa tiwọn náà láti dáàbò bo Nàìjíríà ló yẹ. Orí adé yìí ké sí gbogbo àwọn èèyàn orílẹ̀-èdè wa láti fi àdúrà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ààrẹ, àwọn gómìnà, àwọn sẹ́nẹ́tọ̀, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀, àwọn alága ìjọba ìbílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kí àlàáfíà lè padà jọba. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.